Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, ó ti dèṣù báyìí o, ó ti wá di gbàgbós yam pepper scatter scatter. Ẹ gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé ó ti wá di confusion báyìí. Ó ti di pọ́n ti dojú àwọn ará ìlú Zamfara, wọ́n ti dà wọ́n lójúrú o. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ ni pé over 500 immediate convicted of agbésùmọ̀mí, tó túmọ̀ sí pé àwọn ẹlẹ́wọ̀n, àwọn agbésùmọ̀mí ẹlẹ́wọ̀n ní ìpínlẹ̀ Zamfara, àwọn tó jẹ́ pé ẹ̀sùn agbésùmọ̀mí tó dẹ̀ mọ̀ pé agbésùmọ̀mí gidigidi ni wọ́n, àwọn bíi tí wọ́n ń ta ẹ̀yà ara, àwọn tó ń fẹ̀mí èèyàn ṣòfò, tí a gbọ́ pé wọ́n tì mọ́ gágá, wọ́n ní over 500 wọn la gbọ́ pé ìjọba tún ti release o. Ó di gbàùn. You see, ṣebí n tá à ń sọ rèé, àtúntì kò sí báyìí. Nàìjíríà, my country. Hey, hey. Nígbà tó mú àwọn agbésùmọ̀mí tẹ́ ẹ tún gbọ́, tá a tún gbọ́ wípé wọ́n tún fi wọ́n bí over 500 ni wọ́n release. Hey, over 500. Ẹ jọ̀ọ́, báwo lórílẹ̀‐èdè ṣe fẹ́ nílọsíwájú? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ wo, màá farabalẹ̀ gbé yín débẹ̀ lódìdí kẹ́ ẹ wá mọ̀ pé níbi tá à ń bá lọ yìí, oníkálukú máa ra àbọ̀ ni. Níbi tá à ń bá lọ yìí, ẹ wò ó, oníkálukú á ṣe òkígbẹ̀mí àfẹ́ bọ́, nítorí wípé ìjọba tún ti lọ release àwọn agbésùmọ̀mí ẹ̀yà mìíràn sílẹ̀. Kódà wọ́n tún lè, ẹ jẹ́ n kà á fún yín. Bẹ́ẹ̀ ni o, ìlú ìpínlẹ̀ Zamfara ti wà nínú fu àyàfu báyìí o, látàrí ìròyìn tó jáde wípé àwọn tó tún ju 500 lọ, tó jẹ́ pé àwọn ẹlẹ́wọ̀n agbésùmọ̀mí ẹlẹ́wọ̀n àbí agbésùmọ̀mí tí wọ́n ti dájọ́ fún lórí ẹ̀sùn ajínigbé, ẹ̀sùn adàlúrú, ẹ̀sùn bíi ẹ̀sùn agbésùmọ̀mí. Ó ní ìmíì tó ti dá fún wọn láti bí ọdún 6 ni a gbọ́ pé wọ́n ti lọ sí wọn lẹ̀ ní bòńkẹ́lẹ́. Ẹ gbọ́ o, wọ́n ní convicted for several banditry related offence over the past 6 years has been quietly, wọ́n rà lọ sí wọn lẹ̀ lóní bòńkẹ́lẹ́, released from detention. Ó yà yín lẹ́nu. Wọ́n ní wọ́n ti lọ sí wọn lẹ̀ o ní bòńkẹ́lẹ́, ní jẹ́jẹ́jẹ́, ní detention tí wọ́n fi wọ́n sí, wọ́n ti ṣí wọn sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni a gbọ́ wípé àwọn 69, bẹ́ẹ̀ ni, àwọn 69 hardened agbésùmọ̀mí, àwọn ọ̀daràn agbésùmọ̀mí tó jẹ́ 69 ni a gbọ́ wípé wọ́n ti rọra lọ grant wọn ní secret state pardon. Ẹ ti gbọ́, ẹ gbọ́ dáadáa, secret state pardon ni wọ́n fún wọn o látọwọ́ gómìnà Dauda Lawal ní sometimes in September 2025 ni a gbọ́ pé wọ́n ṣí àwọn èèyàn ilé, àwọn 69 la gbọ́ pé rọra sọ pé ìjọba pardon wọn tí wọn ò dẹ̀ pariwo síta. Ṣòye yín tó bá yà á pariwo kọ́lọ́ ń gbà wá lórílẹ̀ wa, àṣé àwa gan la dákún ṣòro. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ ń tẹ̀síwájú o, ni a gbọ́ wípé Zamfara State Zakat and Endowment Board, which was reportedly tasked with facilitating the release of those agbésùmọ̀mí with what wọ́n describe it as a religious amnesty arrangement. Ẹ wo bó ṣe parọ́ tó fún wọn ní pardon, religious amnesty arrangement ní a gbọ́ o. Lákọ̀gbọ́ pé wọ́n kàn déédéé fi wọ́n sílẹ̀ láì nídìí. Gẹ́gẹ́ bí n tó tẹ̀ wá lọ́wọ́ ni àwọn mẹ́jọ kan tí wọ́n mú níbẹ̀rẹ̀ January ọdún 2022, bẹ́ẹ̀ ni o, ni a gbọ́ tó dẹ̀ jẹ́ pé ẹ̀sùn ìjínigbé, human trafficking àti àwọn tó ń ta páàtì ara àti àwọn oríṣiríṣi ìwà ìburúkú, ìwà ìbàjẹ́ ní ẹ̀sùn tó kà sí wọn lẹ́sẹ̀ o, kí wọ́n tó rán wọn lọ sí ẹ̀wọ̀n. Ṣùgbọ́n láìpẹ́ aláìpẹ́ yìí, Ni a gbọ́ pé wọ́n máa fi wọ́n lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ìyẹn nìkan tún kọ́, wọ́n tún fi ẹnìkan lẹ̀ tó yẹ pé ní abẹ́ ìgbà òṣèlú by Senator Abdulaziz Yari àti Bello Muhammed, ìyẹn Matawalle, tó ti wá di Minister of Defence now, la gbọ́ wípé àsìkò yìí ni wọ́n mú àwọn ọ̀pọ̀lọpọ̀ yìí. Àsìkò yìí tí a wà yìí ni wọ́n wá ṣí wọn sílẹ̀ wípé kó máa lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ wò ó, látàrí ọ̀rọ̀ yìí, ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ará ìlú ti yarí tán. Wọ́n ní bàbá Tinubu, wọ́n lẹ́sìn káwọ́ lẹ́rọ̀ ẹ̀ ń wò ṣásìkò yìí ló jẹ́ kẹ́ ẹ máa wò. Wọ́n ní àsìkò yìí kọ́ ló àsìkò tẹ́ ẹ sọ pé well, you know, wọ́n lásìkò yìí kọ́ o, àsìkò tẹ́ gbégbèsè lélẹ́yìí. Ẹ̀gbọ́n tí àwọn ènìyàn sọ, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹranko èèyàn kan ti sá pamọ́ sábẹ́ ẹ̀sìn láti máa fi ṣe ìkà tàbí hùwà agbésùmọ̀mí tàbí láti máa support àwọn agbésùmọ̀mí. Ká sọ pé àwọn ló wá padà wá ń lo Fúlàní fi dalẹ̀ Nàìjíríà láàmú. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi làálàá àwọn ìjọba mìíràn ṣòfò. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni pé ẹgbẹẹgbẹ̀rún àwọn bókobòko àti ISWAP ẹranko yẹn ni wọ́n ti fi sílẹ̀. Àwa ń wonder why agbésùmọ̀mí tí ò fi tán lórílẹ̀ Nàìjíríà. Ṣé ẹ ti rí i pé àwa ní ìṣòro? Ẹ̀gbọ́n báyìí tó fi tán nílẹ̀ Nàìjíríà, àwọn gómìnà, àwọn emirs, bákan náà àwọn ọba, ó dàbí pé wọ́n lọ́wọ́ sí gbogbo bí wọ́n ṣe ń ṣe yìí. Wọ́n wá ń tàn wọ́n kiri nílẹ̀ Nàìjíríà wípé àwọn ń ṣiṣẹ́ ish ish dey play. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn ènìyàn wá sọ̀rọ̀, wọ́n ní á jẹ́ pé iṣẹ́ tó rán àwọn aráabí wọn tí ì jẹ́ tán ni o lọ́tún ṣe lọ́ọ́ dá wọn sílẹ̀ kó lè parí iṣẹ́ wọn. Ó ga ọ, àwa mọ ohun tó wá kàn báyìí mọ́ báyìí, àmọ́ ohun tó yẹ kí á tún ṣe. Ṣe ló yà mí lẹ́nu o wípé Nàìjíríà tún lè fi àwọn aráabí lẹ̀. Ṣé ká sọ pé àwọn olórí gan-an ni wọ́n ń dákún ìṣòro ni? Wọ́n ti ẹ̀rọ ọjọ́ ọ̀la ọmọ wa tàbí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tó wá gbé gbogbo wa lé agbésùmọ̀mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù yìí kí n gbọ́n tó eléyìí sọ. Bẹ́ẹ̀ lárákùnrin ni pé mo fẹ́ lè sọ pé àwọn ọba Yorùbá kọ̀ọ̀kan ní ìṣòro wọn, torí bóyá tó bá ti gbowó, ìṣòro ti tán, wọn ò mọ ohun tó kàn mọ́. Ẹ gbọ́, a ò wá nídìí jù báyìí lọ, nítorí pé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò, ẹ share, gbogbo ẹni tó bá wá láòní dé, ẹ subscribe, ó máa láòní dé bá ẹ bá wa bó o kó lọ fàáfà la fi ń kí n pé ó dàbọ̀.